Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, good day, everybody watching all over the world. This is Face TV Africa. What we are going to discuss today is about the letter Sunday Igboho submitted to UK Parliament. Mo ti mọ̀ wípé àwọn UK wọ́n máa reject letter yẹn, and they've rejected it. The letter that Sunday Igboho presented on that day, the UK has rejected it, and I know that they were going to reject it. You see, these people, they are part of our problem. Kò sí àní-àní. But nǹkan tí máa kọ gba olóyè Sunday Igboho àti àwọn tí wọ́n jọ ń ṣe kínní àti olóyè Banji Akíntóyè yẹn, bàbá wa, òun ní pé Ọlọ́run kò ṣe bàbá ti wà lẹ́nu ẹ̀ for so long. No matter how it is, it's not going to be an easy task. Kíyàn fẹ́ gba independence, it's not going to be an easy task. But because of àwọn UK fúnra wọn, they are also part of our problem. Ó máa difficult. With Unilever tó yìí wà ní Nigeria up to now, they are still collecting, they still have percentage in Unilever, a lot of percentage. There are some big big company tó yẹ pé àwọn tó wà ní diaspora, àwọn UK tó wà ní US yìí, àwọn ni wọ́n control gbogbo nǹkan tó wà ní Nigeria, most of nǹkan tó jẹ́ tó wà ní Nigeria tó fi ń generate owó. And that is why it's going to be very difficult for Nigeria to have progress. Láti gba independent, láti sọ wípé okay, a fẹ́ dá wà as a Yorùbá, ó máa wà very difficult. Nígbà tí olóyè Sunday Igboho submit letter yẹn, I was very happy because I see that this country called Nigeria cannot work. Don't let me say it cannot work. It's going to be very difficult láti ní kí Nigeria kó látúnṣe, because àwọn kan tó jẹ́ leaders wa ní country, wọ́n ti bà country jẹ́ to the core, beyond repair. So if anybody believe that this country, they are going to rebuild or reshape or repair this country within 8, 10 years or 20 years, we are deceiving ourselves. So the best thing for us to do is to split. And thank God, àwọn northerners náà tí wọ́n ti ń clamoring for their own this thing pé okay, káwọn náà fẹ́ máa lọ, àwọn náà fẹ́ máa lọ. I did one program on that thing. Àwọn náà ti ń dìde pé àwọn náà fẹ́ kúrò lára Yorùbá, lára Nàìjíríà, which is better. But now we all know what is happening. Now UK government ti yarí pé okay, àwọn reject ẹ̀. Àwọn Nigerian government náà ti sọ̀rọ̀, which is the Ministry of Affairs. Àwọn náà ti sọ̀rọ̀ wípé àwọn UK wọn gba lẹ́tà lọ́wọ́ olóyè Sunday Igboho, which they received, but wọ́n reject it. Fine, we knew that this kind of thing is going to happen, but the only thing we just need is country yìí kò lè work, is kò lè work. It's very obvious. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti wà ní position yìí sìn going to 1.5 years. We are having problem from one, we are facing from one problem to the other. Là ń jam sí ìgbà la fẹ́ come out of that problem. If people are telling us that we be patient, we be patient since when? You've been saying that we be patient since when? It's not working. It's obvious it's not working. But tí n bá jókòó ńgbà míì, tí n bá wo ọ̀rọ̀ tí Mr. Dele Farotimi máa ń sọ nígbà míì, máa jókòó wọn pé nígbà yẹn tí Mr. Dele Farotimi máa ń sọ̀rọ̀ wọn pé, ah, kí ni màánù yín sọ náà? Mo ṣe ń come to my sense ni pé nǹkan tí màánù yín sọ right. All these our leaders, all these our leaders, they do not like us. Most of all of them, what they just want is kọ́ ṣáà ti fẹ́ dé position yẹn, kọ́ sọ̀rọ̀ dídùn fún wa, kọ́ débẹ̀, kọ́ ṣèfẹ́nu wọn, kọ́ ṣèfẹ́nu wọn. Kò possible kí UK kó ṣe gbogbo kínní láì yẹ kó máa consult. Now you are now telling that Sunday Igboho should go and meet Senate and House of Rep. Àmọ́ nǹkan tó máa sọ fún Sunday Igboho náà, ó yá, submit letter, máa lọ, a máa ṣiṣẹ́ lé lórí. Kí ni nǹkan tó wà ní country tá a la fẹ́ ṣiṣẹ́ lé lórí tí wọ́n ṣe? Just justice for Mohbad ńlẹ̀ńlẹ̀ bíbáyìí, wọn ò tí ì rí ṣe. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàárín Bobrisky, ok, Bobrisky àti EFCC. Now, kí ni nǹkan tí House of Rep ṣe ń bẹ̀? Kí ló ṣe lé lórí lẹ́yìn ìgbà tó ti invite Very Dark Man?
Nothing can come out of it. Even if Sunday Igboho submit that letter to House of Rep and Senate, they will not work, they will not do anything on it because they know where they are going. They know where they are going. What they will just be telling Nigerians is, "Be patient, be patient, be patient." Till when? Now, Mr. President went to UK. From UK, he went to France. Where are we going in this country? And you are saying we should be patient. How much are they selling fuel now? How much are they selling fuel? So to me, I'm seeing this as a plan of plan work because the UK government know about what is happening in Nigeria, because independent àwọn náà lọ fún wa, àwọn la gbòmìnira lọ́wọ́ ẹ̀. Àwọn jẹ̀ lọ́ mọ bó ṣe tó. Wọ́n jẹ́ mọ̀ọ́mọ̀ gbé ìjọba yẹn lẹ̀ fún àwọn Haúsá láti make sure wípé a rójútu ara wa. Àwọn Haúsá ò mọ nǹkan kan nípa government. Kí ni nǹkan tó mọ̀? But nílẹ̀ Yorùbá, àwọn Ọ̀yọ́ Mèsì, wọ́n ti ní nǹkan tó ń pè ní government already. Ọ̀yọ́ Mèsì ti ní nǹkan tó ń pè ní government already thirteen practice. So wọ́n mọ̀ pé an understanding. Àwọn Awólọ́wọ̀ and co, Akíntọ́lá and co, gbogbo àwọn bàbá yẹn, wọ́n mọ̀ wípé wọ́n wà well educated, wọ́n jẹ́ wà very articulate, so ó máa difficult fún wọn láti control wọn. So wọ́n drop power yẹn sọ́dọ̀ àwọn Haúsá. So because of pé àwọn Haúsá enjoy àwọn power yẹn, wọ́n jẹ́ enjoy àwọn resources tó ń jáde láti bẹ̀, so ó difficult fún wọn láti separate. Now, just little soft soft sufferness tí wọ́n kọ̀ ní tàgbà tí Tinubu débẹ̀ yìí, ẹ̀yìn kan ti ń pariwo pé wọn náà fẹ́ kú Nàìjíríà. Ẹ wá imagine àwọn sufferness tí àwa South, àwa ní South ta ti ń suffer látijọ́ for so long, for so long. I will just urge Olóyè Sunday Igboho and Professor Banji Akintoye and others, please continue clamoring for this thing. We need it, it's what we need, but ká má expect kó máa easy. Nǹkan táwọn UK máa sọ náà lọ ti sọ yẹn. Wọn ò ní fẹ́ contribute sí, and we don't have choice. A dẹ̀ tún ní choice nígbà kejì náà, torí bàtà bá ń continue láti máa sọ wípé àfẹ́ àfẹ́. Ẹ wọ wọn Biafra náà. The only way tí mi ò kàn ṣe gba the way táwọn Biafra ṣe gbà pé wọ́n ń para wọn, that is just it. Báwo la yẹ bá sọ pé a fẹ́ gba òmìnira fúnra wa, táwọn máa para wa, táwọn máa pa economy wa? No, kò lè work, kò lè move, a lè move bẹ́ẹ̀. The only way ta lè fi ṣe náà ni bí àwọn sọ Olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye, Professor Banji Akintoye àti Olóyè Sunday Igboho, bó ṣe ń ṣe náà ni the only way ta lè fi survive ẹ̀. But ó máa pẹ́, kò sọgbọ́n. Tó bá tún yá, ìbàjẹ́ next year, káwọn Olóyè Sunday Igboho kó tún mú lẹ́tà yẹn lọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, because it's obvious that this country cannot work again. Wọ́n ti bà country yìí, wọ́n ti bàjẹ́ kọjá repair. If anybody is telling they are going to rebuild this country or this country, they will restructure it, forget it. Nothing we can do about this country, nothing. Ẹ wo iye tó ń ta epo, 1,200. Àwọn kan ta ní 1,250. Epo tá à ń rà ní 140 nígbà kan. Àwọn tó jẹ́ tó wà very powerful ní country, wọ́n á join together. Ẹ wo nǹkan tí Daddy Davido sọ lánàá. We are talking about pé a ní problem nípa power ní country wa. Èèyàn kan jẹ́ jáde, ó lóun fẹ́ build power plant tó máa over 1,250 megawatt. Èló ni Nàìjíríà ń generate in power? Téèyàn kan máa wá jáde, tẹ máa wá máa block ẹ̀ ní ministry. Ká lè mọ̀ wípé country ti bàjẹ́ kọjá repair. Ká tó lè tún ṣe, èmi ò rò pé ó lè ṣeé ṣe, but kò sí nǹkan tó ṣe é ṣe wájú Ọlọ́run, but ó difficult fún mi láti sọ pé ó máa ṣe é ṣe. And that is the reason why I'm supporting those people. Àwọn tó bá ti lè sọ pé wọ́n fẹ́ gbòmìnira, I'm going to support them with the little tèmi náà lè ṣe, because it's going to be very difficult to reshape this country. Ó ti bàjẹ́ kọjá repair, but wọ́n ti believe pé tọ́wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn tó bá fẹ́ clam, tó bá wà clamor fún wọn ìdí àwọn òmìnira bẹ́ẹ̀ yẹn, tọ́wọ́n bá ti ń sọ wípé òkè later, tó bá ti sú wọn, wọ́n á stop. But kò sú Professor Banji Akíntóyè náà. Ẹ wò gbà tí Professor Banji Akíntóyè tó ti ń polongo kínní, kò jẹ́ sú wọn. So ẹni tó bá tún gba kínní yìí lọ́wọ́ Professor Banji Akíntóyè, kó má sú òun náà. Bó pẹ́ bóyá, a máa rí gbà. Àwọn Awólọ́wọ̀ and co tí wọ́n gba independent fún wa, tó ń fight fún kínní yìí, kò sú àwọn náà lọ́ fi gbélẹ̀ náà. But wọ́n gbélẹ̀ torí pé wọ́n rí wípé Tí àwọn ọba tó wọn bá gbélẹ̀ fún àwọn tó wà ní south yẹn, tó bá fún wọn ní agbára, wọ́n ti mọ̀ wípé wọn ò ní lè rí àwọn tó wà ní south yẹn control. Reason tó ṣe gbé fún wọn ní north nìyẹn. Tẹ́ bá tó yẹ ní tẹ́ bá wo gbogbo àwọn tí wọ́n sábà jẹ president ní country, north ló pọ̀ jù, and that is the reason why tí Nigeria fi bàjẹ́. More than 10 president ní north ti ní. Mélòó ní south ní? Méjì. Mélòó ní South West ní? Méjì. South South, South South East ní méjì. So àbí mẹ́ta gan, ká sọ pé south south náà ní mẹ́ta, South West, ok, east, south south náà ní ẹyọ kan. Ká sọ pé gbogbo nǹkan táwa ní ṣá bí five sí south ní papọ̀. So ẹ má jẹ́ ká tanra wa, kò gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá if you really need this thing, because don't let me deceive you, this country is not working, because tí Tinubu bá tún kúrò ńbẹ̀, ọ̀dọ̀ àwọn Haúsá yìí ló tún padà lọ, ọ̀dọ̀ àwọn Haúsá yìí ló máa tún padà sí. Wọn ò jẹ́ mọ̀ bó ṣe ń ṣe government at all. So ó máa difficult fún wọn country yìí láti move. The only way ní kí everybody máa lọ separate way. Tí ẹnìkan báyìí sọ wípé ẹ ká padà sí region, the same thing náà ni, torí àwọn politicians wa jẹgúdújẹrá ni wọn. They are not ready to change at all. The only thing wọ́n understand the bó ṣe manipulate, that's just the only thing. The only state that is working in this country is just Lagos State. The only state that is working is Lagos State. So ká má frustrate, ká má sọ wípé bí wọ́n bí UK ṣe reject letter yẹn, a máa tún relent. No, a máa fight yẹ ní day by day títí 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 tá a máa fi rí kíní ìgbà, torí wọ́n mọ̀ pé tí wọ́n bá ti sọ fún wa pé ẹ lọ jókòó, ẹ má worry, ẹ máa attend sí yín, not now. That's the reason why tí wọ́n ṣe refer olóyè Sunday Igboho pé kó máa lọ sí House of Rep àti House of Assembly, House Senate, kó lọ submit letter ẹ̀ ń bẹ̀ náà. So I won't say much than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.